Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 17 oṣù kejì ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni má fọwọ́ kan ògo rẹ̀. Àkọ́sórí wa láàrin nínú ìwé Mátì orí 6 ẹsẹ̀ 2. Nítorí náà, nígbà tí ìwọ bá ń ṣe ìtọrẹ àánú rẹ, má ṣe fún fèrè níwájú rẹ bí àwọn alágàbàgebè tí ń ṣe ní sínágọ́gù àti ní ìta, kí wọn kí ó lè gba ìyìn ènìyàn. Lóòótọ́ ni mo wí fún yín, wọ́n ti gba èrè wọn ná. Mátíù orí 6 ẹsẹ̀ 2. Ẹ̀kọ́ kíkà wa láàrin nínú ìwé Mátíù orí 6, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 4. Ẹ kíyèsára kí ẹ má ṣe ìtọrẹ àánú yín níwájú ènìyàn, kí a bá lè rí yín. Bí ó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin kò ní èrè lọ́dọ̀ bàbá yín tí ń bẹ lé ọ̀run. Nítorí náà, nígbà tí ìwọ bá ń ṣe ìtọrẹ àánú rẹ, má ṣe fún fèrè níwájú rẹ bí àwọn àgàbàgebè tí ń ṣe ní sínágọ́gù àti ní ìta, kí wọn kí ó lè gba ìyìn ènìyàn. Lóòótọ́ ni mo wí fún yín, wọ́n ti gba èrè wọn ná. Ṣùgbọ́n nígbà tí ìwọ bá ń ṣe ìtọrẹ àánú rẹ, má ṣe jẹ́ kí ọwọ́ òsì rẹ kí ó mọ ohun tí ọwọ́ ọ̀tún rẹ ń ṣe. Ẹsẹ̀ 4, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Kí ìtọrẹ àánú rẹ kí ó lè wà ní ìkọ̀kọ̀, bàbá rẹ tí ó sì ríran ní ìkọ̀kọ̀, òun tìkára rẹ̀ yóò san fún ọ ní gbangba. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí, má fọwọ́ kan ògo rẹ̀. Mo ti rí àwọn ènìyàn tí wọ́n ran àwọn yòókù kan lọ́wọ́, tí ó sì jẹ́ wípé gbogbo àǹfààní tí wọ́n bá ní ni wọ́n fi máa ń sọ nípa àkókò tí wọ́n ran ẹni náà lọ́wọ́. Ìyẹn jẹ́ ohun tó burú jáì láti ṣe. Kì í sì ṣe bí Ọlọ́run ṣe kọ́ wa láti máa ṣe rere. Jésù sọ nínú ìwé Mátíù orí 6 ẹsẹ̀ 3 pé nígbà tí o bá ń ṣe ìtọrẹ àánú, o kò gbọdọ̀ jẹ́ kí ẹnikẹ́ni kó mọ̀ nípa rẹ̀. Nínú ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 16, ó sọ pé bí àwọn ènìyàn bá ṣe ń rí ìmọ́lẹ̀ rẹ àti ìṣerere rẹ, wọ́n gbọdọ̀ yin Ọlọ́run lógo. Ní ọ̀nà mìíràn, a kò ní láti wá ògo kankan fún ara wa látàrí ohun rere kan tí a ṣe. Gbogbo ògo gbọdọ̀ jẹ́ ti Ọlọ́run àti ti Ọlọ́run nìkan. Nígbà tí o bá ran ẹnìkan lọ́wọ́ tí o sì padà lọ sọ fún ẹni náà pé rántí bí mo ti ṣe ràn ọ́ lọ́wọ́ tẹ́lẹ̀, ò ń gbìyànjú láti sọ fún ẹni náà wípé ẹlẹ́wọ̀n ló jẹ́. Òun fẹ́ sọ ẹni náà di ẹlẹ́wọ̀n rẹ̀, òun nìyẹn. Má ṣe jẹ́ kí ẹnikẹ́ni rí ara rẹ̀ bí ẹni tó jẹ́ pé ó ní gbèsè nítorí o ti ràn wọ́n lọ́wọ́ nígbà kan tàbí òmíràn rí. Nígbà tí o bá ṣe rere, ṣe é fún Ọlọ́run. Má ṣe di eegun ẹja sí ẹnikẹ́ni lọ́rùn tàbí orísun ìrántí ìbànújẹ́ wọn nítorí o ti máa ń rán wọn létí pé o ràn wọ́n lọ́wọ́ rí. O gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run ló yàn ọ́ láti ṣe iṣẹ́ rere náà fún ẹni náà. Ó ti pinnu láti ṣe é tẹ́lẹ̀. Ìwọ kàn ní àǹfààní láti jẹ́ ẹni tí ó yàn ni. Ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 10 wípé nítorí àwa ni iṣẹ́ ọwọ́ rẹ̀ tí a ti dá nínú Kristi Jésù fún iṣẹ́ rere tí Ọlọ́run ti pèsè tẹ́lẹ̀ kí àwa kí ó lè máa rìn nínú wọn. Ọlọ́run dá ọ fún iṣẹ́ rere, ó sì yàn ọ́ láti rìn nínú wọn.
Kí o wá yí padà láti máa kéde àwọn iṣẹ́ rere náà gẹ́gẹ́ bí tìrẹ. Ò ń pe ara rẹ ní olùrànlọ́wọ́ àyànmọ́ ẹnìkan. Ohun tí ò ń ṣe ni pé ò ń gbìyànjú láti gba ògo Ọlọ́run. Tí o bá sì mọ ohunkóhun nípa Ọlọ́run rárá, ìwọ yóò mọ̀ pé kì í bá ẹnikẹ́ni pín ògo rẹ̀. Gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Àìsáyà orí 42 ẹsẹ̀ 8 tí ó wí pé, èmi ni Olúwa, èyí ni orúkọ mi, ògo mi ni èmi kì yóò fi fún ẹlòmíràn, bẹ́ẹ̀ ni èmi kì yóò fi ìyìn mi fún ère gbígbẹ́. Má ṣe gbìyànjú láti bá Ọlọ́run figagbága lórí àwọn ohun rere tí Ọlọ́run ń ṣe nínú ayé àwọn ẹlòmíràn nípasẹ̀ rẹ. Ohun èlò rẹ̀ lásán ni ìwọ jẹ́. Gbogbo ògo ti Ọlọ́run ni. Nítorí náà, ní gbogbo ìgbà dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ rẹ̀. Ní ṣíṣe èyí, ìwọ yóò gba èrè rere fún àwọn rere tí o ti ṣe kàkà kí o kọjú ìbáwí fún ìgbìyànjú láti gba ògo rẹ̀. Kókó inú ẹ̀kọ́ yìí: má ṣe bá Ọlọ́run figagbága. Ọlọ́run ló ní gbogbo ògo. Tí o bá ní àǹfààní láti ṣe ohunkóhun fún ẹnikẹ́ni, Ọlọ́run ló fún ọ ní irú àǹfààní yẹn. Níṣe ni kí o dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Má ṣe di eegun ẹja sí àwọn tí o ràn lọ́wọ́ lọ́rùn. Ọlọ́run ló ràn ọ́ lọ́wọ́ láti ràn wọ́n lọ́wọ́. Nítorí náà, dá gbogbo ògo padà fún un. Ọlọ́run yóò sì fún ẹ lérè bí o ti ń ṣe bẹ́ẹ̀. Àmín. Orin Gbogbo ayé gbé Jésù ga. Tí o bá fẹ́ ka Bíbélì tán ní ọdún kan, ka Númérì orí 25 àti orí 26. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.